Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ ẹ̀dẹ́ sọ́ọ́jìlá òrùfù tèmi. Ó torí Ọlọ́run Arẹ́gbẹ́ṣọlá. Adésọjí lọ sọ ojú ogun. Yìí ṣẹ̀yẹ tẹrútẹrú tẹrútẹrú. Arẹ́gbẹ́ṣọlá máa wù mí darí wá sílé. Jagunjagun ó kú oríire là fún mi. Ó tó lówe òwe, ọ̀rọ̀ yìí ló lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Alọ́ tó lówe òwe, ọ̀rọ̀ yìí ló lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ẹjọ́ lábàlá ọlọ́dọ̀ òkúkú mọ́ yẹn tó ká. Àyídédé ọ̀kìn ló lórí ẹyẹ. Ẹjọ́ lábàlá ọlọ́dọ̀ òkúkú mọ́ yẹn tó ká sẹ́. Àyídédé ọ̀kìn ló lórí ẹyẹ. Wọ́n tọ́ lówe òwe, ọ̀rọ̀ yìí ló lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Alọ́ tó lówe òwe, ọ̀rọ̀ yìí ló lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ojú ló pa mí, mo bá yà sàgbẹ́dẹ́. Mo bá yà sàgbẹ́dẹ́. Wọ́n tó lówe òwe, ọ̀rọ̀ yìí tó lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Bẹ̀jẹ̀ lábàáyà lọ́tọ̀ òkúkú mọ́ iye tó dá. Àyídédé ọ̀kìn ló lórí ẹyẹ. Bẹ̀jẹ̀ lábàáyà lọ́tọ̀ òkúkú mọ́ iye tó kásẹ̀. Àyídédé ọ̀kìn ló lórí ẹyẹ. Wọ́n tó lówe òwe, ọ̀rọ̀ yìí tó lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Alẹ́ tó lówe òwe, ọ̀rọ̀ yìí tó lówe òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ojú ló pa mí, mo bá yà sàgbẹ́dẹ́, mo bá yà sàgbẹ́dẹ́. Inú gbogbo wa ń dùn. Torí pé abọ́ lórí rẹ̀ yọ àpò nínú rẹ̀ yọ. Èèyàn tó mọ̀ ẹ́ wájú Ọlọ́run àbá dúpẹ́. Ọdẹ tó lọ sọ́kùn wá sí ìwúra ilé. Tó kẹrù tó kẹrù tó darí wá sílé. Òun náà pè ní Balógun Arẹ́gbẹ́ṣọlá. Ràúfù kú àbọ̀. Ọmọ èèyàn ló jẹ́ níbí rẹ̀. Arẹ́gbẹ́. Ọkọ Ṣàlífàtù ní àbídè ní Ọlọ́run rẹ̀ bí kọ́kọ́. Ọjọ́ ló pa mí, mo bá yà sàgbẹ́dẹ́, mo bá yà sàgbẹ́dẹ́. Gbogbo ẹni tó ń bá wa dunnú báyìí, ìdùnnú ayọ̀ ò ní wọ́n nílé kálukú gbogbo wa. Ẹrù wa tó ti tò kò ní lójúrú. Oṣù ọlọ́gbọ́n bàjẹ́ bá dìtẹ̀. Ìfòyà òsì fọ́mọlá òun ẹ̀ máa ní ẹ̀ máa yọ fanda. Àdúrà wa ti gbà o. Ó polówó òwe, ọ̀rọ̀ yìí ló lówó òwe. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ọkọ̀ wa òkú sábọ̀ bí eléèfín. Akẹ́rù akẹ́rù adarí wáyé. Ilé láti pàtó ibẹ̀ lápá sí. Ilé lẹ́bọ̀ yẹn pọ̀ sí. Àdúgbò Ọlọ́run ò máa ṣe o. Àrọ́kùjà inú wa dùn ọba nígbà owó ṣe òwe ẹsẹ̀ àpọ̀lù.
Fi ń ṣohun gbogbo. Orí mi tètè la. Orí ọlọ́lá má ṣe pè mí rán níṣẹ́. Orí náà lẹ́jẹ́ fi ń labú. Orí lẹ́rọ fi ń lajíjú. Orí làbá tọrọ ká tó tọrọ gbogbo. Ìwọ tó rí bàbá ṣe wàá tajà, wàá jèrè, wàá mọ́wọ́ lérè. Arẹ́gbẹ́ṣọlá Ráúfù ní ẹkú oríire ọ̀gá wa. Ọkọ̀ alájà ṣẹ́rí fàtú mi. Arẹ́gbẹ́ra Ráúfù. His Excellency Gómìnà Isiaka Oyetola. Ó má ní kí ẹ ọ̀gá wa. Ọ̀gá wa lọ sókun o. Agbami okun ògbé bàbá lọ. Ó yẹ fọ́nà bí ọ̀pọ̀lọ́ ṣe yan wájú ẹlẹ́gùsí. Ràúfù tírẹ̀ ẹlẹ́gùsí kan ò gbọ́dọ̀ yí láta. Ọlọ́wọ́n ọba ló ṣèyí èèyàn kọ́. Gbogbo Ọ̀ṣun State pátápátá. Adúpẹ́ ti jẹta o. Adúpẹ́ tànà. Adúpẹ́ tẹni. Adúpẹ́ ọjọ́ gbogbo. Ọ̀ṣun, adúpẹ́ ọjọ́ gbogbo. Adéṣẹ́ni ọkọ̀ alájà ṣẹ́rí ìbátú mi. Adídèmí ṣẹ́rí ìbátú. Ràúfù kú oríire ọ̀gá wa. Bẹ́ẹ̀ni bá ń bínú bá ń rojú o, ẹ̀yin tẹ́ ò bínú ẹ̀fà mára. Ràúfù tá a wí rèé o, orí yóò gbọ́dọ̀ bọ́ lọ́la. His Excellency Gómìnà Isiaka mi Gbóyèga Oyètọ́lá, ó má ní kí ẹ ọ̀gá wa. Bẹ́ẹ̀ni bá ń bínú bá ń rojú o, ẹ̀yin tẹ́ ò bínú ẹ̀fà mọ́ra. Ràúfù tá a wí rèé o, orí yóò gbọ́dọ̀ bọ́ lọ́la. Ràúfù wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ọkọ bíbélì wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ìtàkùn bàjá ọwọ́ lè gòkèrè. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ìtàkùn ọbàjá ọwọ́ lè gòkèrè. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ìbá ìbá ènìyàn o. Ìbá Ọlọ́run, ìbá ènìyàn. Ọlọ́run lolórí ogun ayé, ìbá fún ẹ Ọlọ́run.
Ọlọ́run, ìbà ènìyàn.
Ìwọ la fọpẹ́ fún akíyẹ ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, ìbà ènìyàn.
Arẹ́gbẹ́ ìjọ Ẹ̀rù ò bá ní ọ. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Àrẹ̀gbẹ́ mi Ráúfù. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Oyètọ́lá Ìsíákà o. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Abídẹ́mi ṣẹ̀rí ìbátú. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀. Ajá Kàfáyà fún. Ọlọ́run tí ẹni mo ṣe. Ọlọ́run tí ẹni mo ṣe. Ìwọ la pọ́pẹ́ kú torí ráhùn.
Ọlọ́run tí ẹni mo ṣe.
Arẹ́gbẹ́ra òwú ọmọ ní. Arẹ́gbẹ́ra òwú
ọmọ ní.
Ọdún 8 lórí iṣẹ́ ọba o. Ipò gómìnà. Arẹ́gbẹ́ra òfùfẹ́ kú oríire ọ̀gá wa. Ẹja mọ́mọ́lú. Kò gbáyà lọ́wọ́ wa. Kò gbọ́mọ lọ́wọ́ wa. Àdúpẹ́. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní akínyẹ kú oríire. Arẹ́gbẹ́ra òfù
ọmọ ní.
Ó jagunra òfù ọmọ ní. Ó jagunra òfù
ọmọ ní.
Ó jagunra òfù
ọmọ ní.
Èèyàn bá lọ́wọ́ bá má ṣe yìí fún. Ọpẹ́ ní ká máa dún orin ọpẹ́ lórí ẹni. Abákọ́pọ̀ dúpẹ́ Isiaka ọmọ Oyètọ́lá. Abá yín dúpẹ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ nínú Arẹ́gbẹ́ra òfù ní àdúgbò ọ̀hún ṣe. Isiaka Oyètọ́lá, Your Excellency, congratulations, òkè yín. Arẹ́gbẹ́ra òfù
ọmọlú.
Arẹ́gbẹ́ra òfù
ọmọlú.
Ó jagunra òfù
ọmọlú.
Ó jagunra òfù
ọmọlú.
Ó jagunra òfù
ọmọlú.
Ọlọ́run tó ṣe tarẹ́gbẹ́ yìí. Èyí tó bẹ̀rẹ̀ yìí lápá ẹ̀ lọ́wọ́ ọba o. Alhaji Isiaka ọmọ Oyètọ́lá. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ báyìí, àánú Ẹlẹ́dùmarè àmọ́ àbá yín pé jọjọ. Ọlọ́run tó ṣorí ogórí ọpẹ́ fọ́rọ̀ mìíràn. Gẹ́gẹ́ bí orúkọ tí ìlérí Olúwa o, ó di dandan láti ṣẹ. Ladies and gentlemen, báwo la ṣe sọ̀rọ̀ yìí sí? Ladies and gentlemen,
báwo la ṣe sọ̀rọ̀ yìí sí?
Ọpẹ́lọpẹ́ o.
Ọba. Ọpẹ́lọpẹ́ o. Àlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run ọba. Ayé ò bá ṣe é ṣe ọ̀wá o, bàbá ló bá wa ṣe. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ò bá ṣe é ṣe ọ̀wá, ọpẹ́lọpẹ́ rẹ. Ìjìjà afẹ́fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ ó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ìjìjà kò tómi inú ẹ̀pọ̀nù arẹ́gbẹ́lẹ̀ òwú ó jagun ọmọlú àwa ń kí ọmọkọlá òkú oríire. Ọpẹ́lọpẹ́ o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba. Ẹ̀dá ò bá ṣe é ṣì ọ̀wá, bàbá ló bá wá ṣe. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ò bá ṣe é ṣì ọ̀wá, ọpẹ́lọpẹ́ rẹ. Ìrèdè ìrèdè o, ìrèdè ìrèdè o, Arẹ́gbẹ́ṣọlá ẹ̀kú àbọ̀. Ìrè wọlé dé, ọ̀rọ̀ mi ọ̀kú àbọ̀. Ó lọ sọ́kùn kò máa bọ́kùn lọ, òun pẹ̀lú ṣẹ̀rí wájú o. Ọ̀rọ̀ mi ọ̀kú àbọ̀. Ó káyà ọkọ̀ wọn lọ́wọ́ máa bọ́kùn lọ, wọ́n darí wálé òní ẹ̀ láyọ̀. Ọ̀rọ̀ mi ọ̀kú àbọ̀. Kì í ṣe mímọ̀ ṣe Ọlọ́run ló ṣèyí, àdúpẹ́ aláwòrán o. Ìrẹ́wọlé ọ̀rọ̀ mi ọ̀kú àbọ̀. Èèyàn tó lọ sọ́kùn tó bọ̀ ló ń jẹ́jà mú wọlú. Ọ̀rọ̀ mi ọ̀kú àbọ̀. Ọ̀rọ̀ mi ọ̀kú. Ọba tó lọ kú lọ́sàn ọba ní jẹ́ ọjọ́ aláwùrà bí tí ẹ lẹ́yìn o. Arẹ́gbẹ́ṣọlá ọ̀rọ̀ mi ọ̀kú. Ràúfù lọ sóògùn kò máa bọ́kùn lọ pẹ̀lú bíbélì ní ìṣẹ̀rí ìfàgbọ́. Ọ̀rọ̀ mi ọ̀kú. Ọmọ tó kọ́ lọ sóògùn bá padà wá sílé adúpẹ́ aláwùrà o. Ìrẹ́wọlé ọ̀rọ̀ mi ọ̀kú. Gómìnà ní kí ọmọ yẹn bọ́lá, ó ní gbogbo tó ṣe wà ó fún mi. Ọwọ́ ìbàjẹ́ kò ní kankan ní ilẹ̀ gbogbo wọlá aláwùrà o. Ọ̀rọ̀ mi ọ̀kú. Gbogbo wa ló kí ẹ máa kú oríire dídé níṣẹ́ ní ìbátan o. Ọ̀rọ̀ mi ọ̀kú. Káàbọ̀ sílé, káàbọ̀ sílé o. Káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Ọ̀rọ̀ mi yóò kú àbọ̀.
Káàbọ̀ sílé o.
Ọ̀rọ̀ mi yóò kú àbọ̀.
Káàbọ̀ sílé o.
Ọ̀rọ̀ mi yóò kú àbọ̀.
Káàbọ̀ sílé o.
Aṣíwájú ní kí ẹ.
Káàbọ̀ sílé o.
Àkọ́bí ọmọ olódò dẹ.
Káàbọ̀ sílé o.
Olóòkú ọmọ nìyẹn ṣe.
Káàbọ̀ sílé o.
Ràúfù ẹ máa kú oríire ọ̀gá wa.
Káàbọ̀ sílé o.
Gbogbo lé lórí kí ẹ araba.
Káàbọ̀ sílé o.
Gbọ̀ngàn ní kí ẹ.
Káàbọ̀
Wa.
Káàbọ̀ sílé o.
Àbá ìdílé bàbá rẹ̀.
Káàbọ̀ sílé o.
Ibi rẹ̀ ṣe fowó rà.
Káàbọ̀ sílé o.
Arẹ́gbẹ́ṣọlá làwọn fún fọmọ yọ.
Káàbọ̀ sílé o.
Ọ̀rọ̀ mi yọ̀ ní fọmọ yọ.
Káàbọ̀ sílé o.
Ìlérí Olúwa ní ìkí yẹ.
Káàbọ̀ sílé o.
Arẹ́gbẹ́ṣọlá làwọn fún pẹ̀lú bí ìdè mi. Arẹ́gbẹ́ṣọlá làwọn fún pẹ̀lú bí ìdè mi. His Excellency Gómìnà Oyètọ́lá Oyètọ́lá yìí sí ìyàkà Ọlọ́run ọba yìí pé kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Gbogbo wọn ti jọ fojú ọwọ́ ṣe ní inú ìjọba, dájúdájú Ọlọ́run ọba wa ṣe. Ọlọ́run yíyọ parí o lórí sí ìyàkà ọmọ Oyètọ́lá. Oyètọ́lá yìí sí ìyàkà Ọlọ́run ọba yìí pé kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run àmì ọ́. Bó ṣe gbé yìí tó pápọ̀lé fún ọ̀gá wa ọmọ ṣe wẹ́wẹ́ àdédé mọ́bọ̀ ìṣí àkà Oyètọ́lá. Ìlàlẹ́ ẹ̀mọ́ ìṣàlá. Rọ̀míà. Ìlàlẹ́ ẹ̀mọ́ ìṣàlá. Ìlàlẹ́ ẹ̀mọ́ ìṣàlá. Ìlàlẹ́ ẹ̀mọ́ ìṣàlá. Àwọn tá ń tẹ̀lé tí Rasulullah. Iwájú làwọn máa lọ, àwọn máa nírẹ̀ yìí o. Àwù ókè sọ́ọ̀tì lọ́wọ́ lọ, àwọn máa nírẹ̀ yìí o.
Ìlàyé máa mú
Ìṣàlá. Ìlàlẹ́ ẹ̀mọ́ ìṣàlá. Àwọn tá ń tẹ̀lé tí Rasulullah. Iwájú làwọn máa lọ, àwọn máa nírẹ̀ yìí o.
Lókè sálà wà ó máa lọ, àwọn máa nírẹ̀ lọ.
Olólùfẹ́ mi mú wọn. Olólùfẹ́ mi mú wọn. Ọmọ mi lọ́tù bá fẹ́. Ọmọ àbúrò láì mú ọmọ. Ẹ̀ṣẹ̀ kẹ́ àtọ́là. Olólùfẹ́, olólùfẹ́
mi mú ọmọ.
Ọmọ mi lọ́tù bá fẹ́. Ọmọ àbúrò láì mú ọmọ. Ẹ̀ṣẹ̀ kẹ́ àtọ́là.
Àbádéwálé.
Ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá o. Ọ̀rẹ́ olólùfẹ́ nínú ọgbọ́n. Ọ̀rẹ́ olólùfẹ́ nínú ọgbọ́n. Ọmọ mi mọ́tò bá fẹ́. Ọmọ àbúrò láì mú ọmọ. Ẹ̀ṣẹ̀ kẹ́ àtọ́là.
Olólùfẹ́ mi mú ọmọ. Ọmọ mi lọ́tù bá ń fẹ́. Ọmọ àbúrò láì mú ọmọ.
Ẹ̀ṣẹ̀ kẹ́ àtọ́là. Muhammadu Rasulullah.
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 Muhammadu Habibullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Habibullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Habibullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Habibullah.
Muhammadu Rasulullah.
Sẹ́mi yé mi mo tẹ̀lé fún ọmọ lọ.
Tẹ̀mí yé mi mo tẹ̀lé fún ọmọ lọ.
Sẹ́mi yé mi Mo tẹ̀lé fún ọmọ lọ. Tẹ̀mí yé mi mo tẹ̀lé fún ọmọ lọ. Tèmi má yé mi mo tẹ̀lé fún ọmọ lálálálálá. Iṣẹ́ àwọn Oyètọ́lá, Your Excellency mi olórí. Olórí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ máa kó àdúró tí Arẹ́gbẹ́ṣọlá, ẹ tún kú oríire. Ọkọ̀ kàfáyà tún wà lájà. Your Excellency Oyètọ́lá, àsìkò yìí á tún wà lára àmì ọ́. Ìgbà yìí á tún wà lára Ìṣíàkà Oyètọ́lá. Ìlérí olówó ọba, adúpẹ́ Ọlọ́run lè ríṣẹ́ àyílé mọ́kọ́ Ọlọ́run lórí ẹ̀ Oyètọ́lá. Ṣé èmi yé mi mo tẹ̀lé mú wọn lọ́lọ́lọ́lọ́lọ́. Tèmi má yé mi mo tẹ̀lé mú wọn lálálálálá. Oyètọ́lá Ìṣíàkà tèmi má yé mi Your Excellency Oyètọ́lá. Káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Arẹ́gbẹ́ṣọlá Ràúfù fọmọ yọ. Ọ̀rọ̀ mi yọ̀ fọmọ yọ. Ọ̀rọ̀ mi yọ̀ fọmọ yọ. Ìdè mi, ìdè mi. Ṣẹ̀rí máa lájà ìdè mi. Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ló bá wa ṣe. Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run,
Ọlọ́run ló bá wa ṣe.
Gbogbo ẹgbẹ́ ọlọ́jà pátápátá, wọ́n ní kí n kí yín ọ̀gá. Ọ̀gá wa, ara yín yá le, ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o. Ọ̀gá wa, ara yín yá le, ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o. Ẹ̀gbẹ́ ẹ̀dẹ́rẹ́ báyìí, arẹ́gbẹ́, ẹ máa yẹ̀ wá wò, ẹ máa yẹ̀ wá lọ́wọ́ wò, ẹ máa wo gbogbo ohun apá ń ṣe o. Torí bọ́mọdé bá gẹ́gẹ́ nígbó, àgbàlagbà ló ń mọ bí igi máa wọ́ sí. Arẹ́gbẹ́ṣọlá máa wù fún mi kẹ́ máa wò wọ́n dáadáa. Ẹ má fi wọ́n sílẹ̀, ẹ má dá wa dá wa wá o, ẹ má dá wa dájọba o. Torí kò sẹ́ni tó lè gbọ́ tó àìní ọmọ pọ́nlá hàn. Bí mò ń ṣe Ọlọ́run ọba ní yóò tọ́lọ́run ọba ní Your Excellency Oyètọ́lá. Àdàbọ̀ wù ó ń bẹ lọ́wọ́ yín báyìí, kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba o. Ọlọ́run akọ yín mọ̀ ń ṣe o, akọ yín ṣe dáadáa. Ọ̀gá wa, ara yín yẹn lè ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o.
Ọ̀gá wa, ara yín á lè, ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa o.
Gbogbo ẹ̀yin ọmọ kú ọ, ẹ̀ dúró wámúwámú lẹ́yìn ọ̀gá wa nìyẹn. Gbogbo nìyẹn group, gbogbo management group, gbogbo support group pátápátá, ẹ kú àdúrótì. Ọ̀gá wa Arẹ́gbẹ́ṣọlá máa wù fún mi dúpẹ́ jọjọjọjọjọjọ. Ọ̀gá wa, ara yín ẹ lè ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o. Ọ̀gá wa, ara yín ẹ lè ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o. Ọ̀gá wa ọ̀gùn, ara yín ẹ lè ẹ̀ lálàáfíà, ẹ̀ pẹ́ fún wa o. Mo sọ lọ́dún ìbẹ̀rẹ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ ìjọba yìí, onísúnmọ́ sẹ́rílà asọ̀kà yẹn mmanilá lọ́wọ́ bá fi ṣe fún wa lálẹ́ Elédùmarè, àdúpẹ́ Ọlọ́run oṣù. Ọ̀gá wa Ràúfù, ara yín yẹn lé ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa o jọjọ.
Gbogbo ìlú Ọ̀ṣun. Ọ̀rànmíyàn gbogbo ìlú Ọ̀ṣun. Ọ̀rànmíyàn bàbá Kàbírù mi. Ọ̀rànmíyàn gbogbo ìlú Ọ̀ṣun. Onílọ ló bọ̀ ọmọ nìyàn pín. Ọ̀rànmíyàn bàbá Kàbírù mi. Ọkọ mi lè rí bàbá Kàbírù mi. Ọ̀rànmíyàn gbogbo ìlú Ọ̀ṣun. Arẹ́gbẹ́ṣọlá bẹ̀ lóde, ẹ̀rù ò lè bà wá o. Òye ká lọ́bẹ̀ lóde, ẹ̀rù ò lè bà wá o. Ọlọ́run ọba ló ṣèyí èèyàn kọ́, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Oríjì ààrẹ mi tó ó dà ká fífẹ́ yìí fún. Àárín ẹ̀yìn àtọ́lọ́hún kò bàjẹ́. Àárín ẹ̀yìn àtọ́lọ́hún kò bàjẹ́. Lọ́lọ́run ṣe ní orí bẹ́ẹ̀ ló ṣe rẹ́ni rẹ̀ fẹ́yìn fún. Bó wá ti ṣe ń dùn tó ń dán yìí. Gómìnà Isiaka mi ọmọ tó yẹ tọ́lá kò ní bàjẹ́ Ọlọ́run arábá ń bí. Gbogbo bàtàyé bá ń jẹ́yẹ tí bàbá ń jẹ́ ẹgbà lórí ìjọba. Ẹ ti bẹ̀rẹ̀ ayọ̀ báyìí, ìbìrẹ̀ ló máa ń jẹ́ sí. Àtẹ̀tẹ̀jáde síbi rẹ̀, ìbìrẹ̀ ló máa ń jẹ́. Isiaka mi ọmọ Oyètọ́lá. Wọ́n bá wá gbẹ́ kòtò sílẹ̀, wọ́n bá tẹ́ nílé lórí o. Fún ara wọn sùn lé àyíké adé. Your Excellency, iná tó bá dá sílẹ̀ ẹ̀yẹ kúlùkù. Ẹyẹ nínú bí ń sùn wá sí ìwọ́n sọ. Bó bá ṣe ìbàjẹ́ òní ìgbà yìí o. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ. Isiaka mi ọmọ Oyètọ́lá. Ìlérí Olúwa, àwọn tọ̀rọ̀ ní àgbà ọmọ ìlú Ọ̀ṣun. Ìlérí Olúwa.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.